Káàsán, ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Òṣìṣẹ́ kan ní ìlú Èkó ló ti fi ẹsẹ̀ fẹ́ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 13 ó lé ẹ̀sùn 9 owó náírà àti ẹ̀ṣọ́ ara lẹ́yìn ọ̀sẹ̀ kan tó dé iléeṣẹ́. Bákan náà ni àjọ IPOB dá àwọn ọmọ ológun lóhùn pé àwọn ò kí ń ṣe ọmọ ológun àbí agbésùmọ̀mí, tí àwọn ò sì ní àgọ́ kankan ní agbègbè Ihiala. Afẹ́nifẹ́re ti fi ojú kò tọ́ wo ìjínigbé tó ń lọ lójú òpópónà Èkó síbàdàn. Iná ló ti gba ilé ìtajà spare part eléyìí tí wọ́n ti ń ta àwọn ẹ̀yà ọkọ̀ ní ìlú Èkó. Àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọdé ni wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan tó fi tipátipá bá ọ̀dọ́mọdé kan lò. Bákan náà ni ikọ̀ Super Eagles ni wọ́n kojú ikọ̀ White Dogs, tí wọ́n sì nà wọ́n ní àmì ayò 2-0. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òṣìṣẹ́ kan eléyìí tí wọ́n gbà gẹ́gẹ́ bí atọ́jú ilé tó ń porúkọ rẹ̀ ní Blessing, òun náà ló ti fẹsẹ̀ fẹ́ báyìí lẹ́yìn ìgbà tó jí owó ọ̀gá rẹ̀ àti àwọn ohun ẹ̀ṣọ́ ara tí owó rẹ̀ tó mílíọ̀nù 13 ó lé ẹ̀sùn 9 owó náírà láti iléègbé ọ̀gá rẹ̀ tó wà ní agbègbè Victoria Island ní ìlú Èkó. Ọ̀gá Blessing ní Pearl Ogbulu ní ọjọ́ Ìṣẹ́gun ló sọ pé afurasí ọ̀hún náà ló hùwà ìbàjẹ́ náà nígbà tó ṣẹ̀ṣẹ̀ tó bí ọ̀sẹ̀ kan tó bẹ̀rẹ̀ sí ní bá òun ṣiṣẹ́. Ó ní Blessing náà ló jẹ́ ọmọ bíbí ìlú Cross River, ṣùgbọ́n tí wọn ò tí ì rí bá sọ̀rọ̀ látìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n fi hàn wípé ẹnìkan tó dúró gẹ́gẹ́ bí amúnimọ̀yàn tá a mọ̀ sí agent, ìyẹn Joshua Amaha, ló fi Blessing mọ́ Ògbólò léyìí tí kò sì sílé lọ́jọ́ tí òṣìṣẹ́ yìí tó dé ilé rẹ̀ láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ògbólò ló ní àwọn òbí òun léyìí tí òun bá gbé ni wọ́n gba Blessing wọlé, tó sì fi kún wípé lákòókò ìfọ̀rọ̀wérọ̀ náà ni òṣìṣẹ́ ọ̀hún ní ọjọ́ kejì ló sọ wípé yóò lọ ṣe àwọn àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ ní àgọ́ ọlọ́pàá. Bákan náà ló ní àwọn ìpinnu náà ló ti wà nílẹ̀ fún àyẹ̀wò àti ìforúkọsílẹ̀ ọ̀hún nígbà tí ọmọ ọdún 25 náà lo àǹfààní tí òun ò ṣe sí nílé láti fi kó àwọn ohun ìní òun lọ. Ó ní orúkọ Blessing yìí náà ló ń pera rẹ̀, ṣùgbọ́n tí wọn ò mọ̀ bóyá ó ní orúkọ míì. Bákan náà ló ní ó tún pera rẹ̀ ní Iyì, tó sì wá láti ìpínlẹ̀ Cross River. Ó ní bẹ̀rẹ̀ sí ní bóun ṣe ní nǹkan bí aago 8 alẹ́ ní ọjọ́ Àìkú lẹ́yìn ìgbà tó di ọjọ́ kan tí òun ò sí nílé pẹ̀lú gbogbo àwọn ẹ̀bùn tí wọ́n fún òun ní ọjọ́ ìbí náà ló wọ ẹnu yàrá tó dẹ̀ kó gbogbo àwọn owó tó wà ńbẹ̀ àti gbogbo àwọn ẹ̀bùn tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ ara ti ọmọ rẹ̀ àti ti ara tòun fúnra rẹ̀, tí owó náà sì tó mílíọ̀nù 13 ó lé ẹ̀sùn 9 ní àròpọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ṣọ́ ara tó kó. Àmọ́ títí di àsìkò yìí ni wọn ò tí ì mọ ibi tí ọmọ ọ̀hún náà wà, ṣùgbọ́n tí wọ́n ti fi ọ̀rọ̀ náà tó ẹni tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá àti alukoro wọn létí, léyìí tí wọn ò sì tí ì mọ ibi tí wọ́n ó padà bá yàrá ọ̀rọ̀ náà já, ṣùgbọ́n tí wọ́n ti ní wọ́n bẹ̀rẹ̀ gbogbo ìwádìí láti mọ ibi tí ọmọ náà wà àti bí ọwọ́ ṣe tẹ̀ ẹ́. Àjọ tó ń pè ìpè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, ìyẹn àjọ IPOB, ló ti ní òun ò ní àgọ́ kankan ní agbègbè Lílù tó wà ní Ihiala ní ìpínlẹ̀ Anambra. Àwọn ẹgbẹ́ náà ni wọ́n ní àwọn ò kì í ṣe agbésùmọ̀mí tàbí ọ̀daràn léyìí tí àwọn ò sì ṣiṣẹ́ láti inú bùbá kankan tó wà láti ibi àgọ́. Bákan náà, àwọn ológun ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n sọ̀rọ̀ láti ẹni tó jẹ́ agbẹnusọ wọn léyìí tí wọ́n sì fi ojú kò tọ́ àti tí wọ́n sì sọ̀rọ̀ nípa àgọ́ àwọn àjọ IPOB àti ti àjọ ESN ní Lílù tó wà ní Ihiala. Bákan nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ọjọ́rú, ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn àti ìpolongo àjọ IPOB, Emma Powerful, ló ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n sọ̀rọ̀ lórí àwọn ìròyìn tí ò lóòótọ́ léyìí tí wọ́n sì dájú sí àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè ọ̀hún lẹ́yìn ìgbà tí wọ́n ní àwọn jẹ́ ọmọ àwọn ẹgbẹ́ àjọ IPOB àti ESN. Powerful ló ní wípé bí àwọn ọ̀daràn bá lọ fi ara pamọ́ sí agbègbè kan ní ilẹ̀ Biafra, wọ́n ní ìyẹn ò sọ wọ́n di ọmọ ẹgbẹ́ àjọ IPOB tàbí òṣìṣẹ́ ESN.
Léyìí tó sì ní àwọn ò ní wípé kò sí ọ̀daràn kankan ní ilẹ̀ Biafra, ṣùgbọ́n bí àwọn orílẹ̀-èdè tó kù, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ò ní gbà kí wọ́n máa so orúkọ àwọn papọ̀ mọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí tàbí àwọn tí wọ́n hùwà ìbàjẹ́. Bákan náà ni wọ́n ní ní àkókò ọ̀rọ̀ kan ni wọ́n ti dárúkọ àwọn jàǹdùkú, léyìí tí wọ́n sì ní àwọn jàǹdùkú yìí náà ni ó jẹ́ pé àwọn olóṣèlú tí wọ́n hùwà ìbàjẹ́ ni wọ́n ṣe ìdásílẹ̀ wọn láti fi ojú kò tọ́ àti láti wọ́gi lé àjọ IPOB àti TSM, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹgbẹ́ àjọ IPOB ti fi ọ̀rọ̀ léde báyìí wípé àwọn ò mọ kankan nípa àwọn ìwà ìbàjẹ́ tó ń lọ tàbí àwọn tó ìwà ìbàjẹ́. Fún ìdílé yìí, kí àwọn ológun kí wọ́n yàgò fún pípe àwọn ní àwà ìbàjẹ́, nítorí àwọn àwà ìbàjẹ́ yìí náà wà láàrin àwọn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń já ọkọ̀ gbà, tí wọ́n sì fi tipátipá bá àwọn obìnrin wọn lò níbẹ̀, tó dẹ̀ jẹ́ wípé àwọn ni wọ́n ti gbìyànjú látàwọn gbogbo akitiyan wọn láti rọ́wọ́ tó gbogbo àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ yìí, léyìí tí àwọn òde nígbà kí wọ́n to orúkọ àwọn mọ́ àwọn tí wọ́n hu ìwà ìbàjẹ́ ní agbègbè náà. Àjọ Afẹ́nifẹ́re, léyìí tó jẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ òṣèlú lẹ́ka ti ilẹ̀ Yorùbá, ni wọ́n ti fojú kò tọ́ wo ọ̀rọ̀ àìsí ààbò tó ń lọ ní orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo àpapọ̀ wọn yẹn, Comrade Jàre Ajayi, Afẹ́nifẹ́re ti ní jíjí àwọn méje gbé lágbègbè Ìsàrà Rẹ́mọ ní ojú òpópónà Èkó síbàdàn tó wáyé ní ọjọ́ Àìkú ló jẹ́ ẹ̀rí wípé ìjọba yìí náà ló ti kùnà nínú ojúṣe alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn nípa pípèsè ètò ààbò àti ọ̀rọ̀ àti mímọ rírì àwọn ará ìlú. Àjàyí náà ló tún sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ 8 oṣù kínní ọdún yìí, nígbà tí wọ́n jí àwọn kan gbé ní agbègbè Onígàrí ní ojú òpópónà yìí kan náà tó jẹ́ ti Èkó síbàdàn, bó ti di wípé àwọn arìnrìnàjò kan tó jẹ́ púpọ̀ nínú wọn náà ni wọ́n jẹ́ òṣèré orí ìtàgé, tó di pé orí náà ló kó wọn yọ ní ojú ọ̀nà yìí ní ọjọ́ Àbámẹ́ta. Bákan ní ìwádìí fi ni wípé àwọn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní ẹkùn àríwá, tó di wípé ẹnìkan tó jẹ́ Bello tó jí náà ló di wípé ló wá jọ wá sí àwọn ilẹ̀ Yorùbá ní ẹkùn ibi tá a wà yìí. Bákan náà ni ìwà ìjínigbé àti àwọn ìkọlù ló ti ń wáyé lórí àwọn ará ìlú ní agbègbè àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan bíi ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, léyìí tó sì tún di wípé púpọ̀ ní ara àwọn abúlé yìí náà ló di wípé àwọn èèyàn ti ń kúrò níbẹ̀, léyìí tó sì di wípé ó jẹ́ ohun tí kò ṣe ìtẹ́wọ́gbà. Bákan náà ni àwọn ọ̀rọ̀ kan ló ti ń jẹyọ látẹnu àwọn gómìnà ní ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Katsina lórí bí àwọn agbésùmọ̀mí ṣe ń da àlàáfíà ìlú láàmú, léyìí tó sì yẹ kó jẹ́ pé ìpè tí yóò ta ìjọba jí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè wá wọ́rọ̀kọ̀ fi ṣàdá. Afẹ́nifẹ́re náà ló tún wá sọ̀rọ̀ nípa bí aláṣẹ Muhammadu Buhari ṣe mọ̀ nípa ọ̀rọ̀ ààbò tó ń lọ lọ́wọ́, léyìí tó sì ti di wípé ó ti mẹ́hẹ, ṣùgbọ́n tí aláṣẹ kọ̀ láti ṣe ohun tó tọ́. Bákan ni Afẹ́nifẹ́re, látàrí gbogbo ọ̀rọ̀ àti tí wọ́n sọ sí aláṣẹ Muhammadu Buhari láwọn ọ̀rọ̀ tó wá látẹ̀yìnwá náà ni wọ́n tún wá sọ pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú láti máa gbàdúrà, bó ti di wípé àdúrà nìkan náà ló lè yí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè padà, léyìí tó sì tún wá rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ ààrẹ láti rí wípé wọ́n túbọ̀ tó fi kún ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí wípé ọ̀rọ̀ ààbò tó wà nílẹ̀ yìí kò mẹ́hẹ, tó sì di wípé ó yí padà ju ti tẹ́lẹ̀ lọ. Ilé ìtajà àwọn ẹ̀yà ara ọkọ̀ tá a mọ̀ sí spare part, ìyẹn ní Zitec, tó wà ní agbègbè Ládìpọ̀ ní ìpínlẹ̀ Èkó, òun náà ló ti gbaná. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí ẹ̀mí kankan tí wọ́n pàdánù, ṣùgbọ́n àwọn ohun ìní àti àwọn ohun èlò tó fi mọ́ àwọn ọjà tó wọ́n lé ní mílíọ̀nù owó náírà náà ló di bíbàjẹ́. Iná náà ló bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ní ìrọ̀lẹ́ àná. Ohun tó ṣokùnfà iná yìí náà ni kò tí ì yé ẹnikẹ́ni, ṣùgbọ́n púpọ̀ lára àwọn tí wọ́n wà lágbègbè ọ̀hún ni wọ́n ní kò kí ń ṣe ọ̀rọ̀ iná ọba náà ló fà á. Bákan náà ni àjọ tó rí sí ọ̀rọ̀ ìpè pàjáwìrì, ìyẹn àjọ NEMA àti ti àjọ LASEMA tó fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí wọ́n sì gbìyànjú láti pọ̀wọ́ iná náà, ṣùgbọ́n láti bí ọwọ́ àná ló ti wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn àtàwọn òṣìṣẹ́ ni wọ́n dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ka ohun gbogbo tí wọ́n pàdánù. Púpọ̀ nínú wọn náà ni wọ́n darapọ̀ mọ́ àwọn panápaná láti rí wípé wọ́n pa àwọn iná yìí, kí wọ́n sì tún láǹfààní láti gbé àwọn ọjà tó ti sé mọ́ inú ilé yìí, bóyá yóò tiẹ̀ tún ran àwọn tó ní ọjà náà lọ́wọ́ díẹ̀. Ní ìtẹ̀síwájú, ẹni tó jẹ́ òṣìṣẹ́ kan òun náà ni ọwọ́ ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọmọ kan lò, léyìí tó di wípé ó ti kúrò níbi tó ń gbé tẹ́lẹ̀ tó kọ̀ wá farasinko ní ìlú Maiduguri tí í ṣe olóòlù ìpínlẹ̀ Borno. Afurasí ọ̀hún tó jẹ́ ẹni ọdún 35, Uzai Fadam, náà ló jẹ́ òṣìṣẹ́ àjọ tó jẹ́ àjọ aládàáni kan tá a mọ̀ sí non-governmental organization, Léyìí tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó ṣẹ̀ṣẹ̀ ọ̀hún ní nǹkan bíi ọjọ́ Ìṣẹ́gun ní inú ilé rẹ̀ tó wà ní Maiduguri. Afurasí náà ni wọ́n ó tan ọmọ yìí léyìí tóun àti àwọn ọmọbìnrin yòókù jọ ń rìn kiri láti wá ọ̀nà tí wọ́n fi rí àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ ṣe ní agbègbè fáfitì ti Maiduguri. Ádámù yìí náà ló di wípé ó pè wá sínú ilé rẹ̀ pé kó wá bọ́ òun ṣe àwọn iṣẹ́ kan, kó tó wá di wípé ó ra gàǹbó ọmọ yìí láti fi tipátipá bá lò. Ó ní kété tí ọmọ yìí wọlé náà ló di wípé ó tan ẹ̀rọ amúnáwá sí jẹnẹrétọ̀. Wọ́n ní lẹ́yìn àkókò díẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ igbe ọmọ yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọbìnrin tí wọ́n jọ rìn ṣe sọ, wọ́n ní àwọn kan minú púpọ̀ léyìí táwọn dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn ẹnu ọ̀nà, ṣùgbọ́n tí wọn ò ṣílẹ̀kùn yìí. Nígbà tí ó dẹ̀ ṣe náà ló béèrè pé kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n tó ní ohun gbogbo ń lọ bó ti tó, léyìí tó sì ní ọmọ náà ṣiṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó yá làwọn dúró pé àwọn fẹ́ rí ọmọ yìí tí kò dẹ̀ dáhùn. Àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ni wọ́n rí wípé ọmọ yìí ń ké, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé arákùnrin yìí ṣépè fún ohun tó ṣe. Ló wá ní ohun tó tẹ́ òun lọ́rùn ni pé kóun gba ẹ̀mí òun ju kóun lọ sílé tóun sì lọ mú ìtìjú bá àwọn mọ̀lẹ́bí náà. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí náà ni ọmọ yìí ló wá mú ọ̀bẹ tó fi gún ara rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ̀rọ̀ ọ̀hún, wọ́n ní ọmọ yìí náà ló di wípé ó ti dá wàhálà sílẹ̀ pàápàá nínú ilé wọn, bó ti di wípé inú àwọn òbí ẹ̀ kò dùn sí ìṣẹ̀lẹ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀ náà ló ti di ti àwọn ọlọ́pàá tọwọ́ sì ti tẹ arákùnrin tó fi ipá bá ọmọ yìí lò débi tí ọmọ yìí tó fi gba ẹ̀mí rẹ̀, tí wọ́n dẹ̀ ní ìwádìí yóò tẹ̀síwájú kán lè rí i pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ yìí náà padà fi ojú kàtà òfin. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n na ikọ̀ Guinea-Bissau ní àmì ayò 2-0 ní pápá Rhoda láti rí pé àwọn náà ni wọ́n sì ní àwọn ikọ̀ tí àkọsílẹ̀ wọn ṣe dájú látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ife ẹ̀yẹ ti AFCON ní orílẹ̀-èdè Cameroon. Sadiq Umar àti William Troost-Ekong náà ni wọ́n jọ fojúsùn gẹ́gẹ́ bí àwọn ikọ̀ Super Eagles tí wọ́n fakọyọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, léyìí tí wọ́n sì ti ní àmì 9 báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti gbégbá orókè ní ẹ̀ẹ̀mẹ́ta láti ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mẹ́ta ní ọjọ́ Ọjọ́rú. Pẹ̀lú bí wọ́n ti perégedé báyìí náà ló ti di wípé ẹni tó jẹ́ ọ̀gá àwọn yẹn ti fìdí ẹ̀ Austin Eguavoen, òun náà ló ti ní àwọn àyípadà bíi mẹ́jọ lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ na ikọ̀ Sudan ní àmì ayò 3-1. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé òṣìṣẹ́ ilé kan nílùú Èkó òun ló ti fẹsẹ̀ fẹ́ pẹ̀lú owó tó tó mílíọ̀nù 13.9 owó náírà àti àwọn ẹ̀ṣọ́ ara lẹ́yìn ọ̀sẹ̀ kan tó bẹ̀rẹ̀ iṣẹ́. Bákan náà làwọn wá sétí gbọ́ yín pé àwọn ọmọ ẹgbẹ́ àjọ IPOB dá àwọn ọmọ ológun lóhùn pé àwọn ò kí ń ṣe ọ̀daràn tàbí àwà ìbàjẹ́, tí àwọn ọ̀dẹ̀ ní àgọ́ kankan ní Ihiala. Afẹ́nifẹ́re ló ti fi ojú kò tọ́ wo ìwà ìjínigbé tó ń lọ lójú òpópónà Èkó síbàdàn. Bákan náà làwọn sétí gbọ́ yín pé iná ló ti gba ilé tí wọ́n ti ń ta àwọn ẹ̀yà ara ọkọ̀, ìyẹn spare part, ní ìlú Èkó. Bákan náà ni òṣìṣẹ́ kan lọ́wọ́ ti tẹ̀ báyìí lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọ̀dọ́mọdé kan lò. Ní abala ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles ló ti nu àwọn ikọ̀ ti White Dogs ní àmì ayò 2-0. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá ó tún pàdé lórí ìròyìn àgbáyé, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán.